Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ́tí wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Bàbá wòlíì Sẹ̀lẹ̀ ti jáde o lórí ọ̀rọ̀ bàbá Tinubu, Dangote, Olúbàdàn àti Gbàjàbíàmílà àti ọmọ Pàpá Ọ̀ṣọ́fà. Wọ́n ní àwọn tó máa páyì ó máa pọ̀ gan-an. Wọ́n ní ìkìlọ̀ ńlá leléyìí o fún ọba Olúbàdàn. Wọ́n ní wọ́n lè má lò ju 6 months lọ́nbẹ̀ o. A lè máa gbọ́ àwọn kìíní ká nírọ́ ni, a lè máa gbọ́ ká lóòótọ́ ni. But anyway, let everybody just listen to any prophecy. We never know which one is right or wrong until that day. Please, let's watch it.
De Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, gbìyànjú ní àkútúkù ẹ̀ tó máa kú kókú, kó máa kú kókú. Ẹnu àwọn èèyàn kan ti pa. Eli Malaika ní wákàtí ọ̀wọ̀ yìí, Eli Malaika àfihàn mi jù bẹ́ẹ̀ lọ, ìyẹn kọjá lọ. Pásítọ̀ Celestial Eli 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 Eli, ẹ máa kọ sílẹ̀ o, ẹ máa kọ sílẹ̀ o, ẹ máa kọ sílẹ̀, ẹ máa record ẹ̀ sílẹ̀. Olúwa ń sọ ní wákàtí ọ̀wọ̀. Pásítọ̀ mo bí iná Eli Malaika Malaika mímọ́, mo ní pé kò jáde síta mọ́, mo ní pé kò jáde síta mọ́, mo ní pé kò sọ̀rọ̀ mọ́. Wọ́n wá ń béèrè pé bo ló wà, bo ló wà, níbo ló wà, níbo ló wà, níbo ló wà, níbo ló wà. Ìkọ́tà kan náà ń béèrè pé pásítọ̀ ńkọ́, pásítọ̀ ńkọ́, pásítọ̀ ńkọ́, pásítọ̀ ńkọ́. Nǹkan tí mo ṣáà tó ń béèrè ni kò kú, ṣùgbọ́n wọn gbé síta, ṣùgbọ́n wọn ò dẹ̀ fojú rí. Eli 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 ìyẹn ré kọjá lọ. Ha! Àdàbà àdàbà olórí orílẹ̀-èdè Nàìjíríà, mo rí tí wọ́n gbé kúrò lórílẹ̀-èdè Nàìjíríà ní pàjáwìrì, ní pàjáwìrì. Gbogbo àwọn ohun tó ń ṣẹlẹ̀, àwọn kan tó bá máa kú kó kú jàre, tó bá máa kú kó kú kú jàre, wọ́n máa kú. Ẹnu àwọn èèyàn pàápàá ti pa. Jésù Kristi màláìkà mímọ́ òde ọ̀run ètò ìbí téèyàn bá sick tó jẹ́ èèyàn rere, inú àwọn èèyàn máa bàjẹ́ pé kó má kú. Bẹ́ẹ̀ ni wọ́n máa fi àdúrà ṣe kíni láti máa fi ràn lọ́wọ́. Ṣùgbọ́n eléyìí yàtọ̀, eléyìí yàtọ̀ nínú ìran náà. Wọ́n ṣáà gbogbo èèyàn ń sọ̀rọ̀ burúkú pé tó bá máa kú kó kú kú kú, bẹ́ẹ̀ pé òun tó máa pa nìyẹn kí Nàìjíríà lè lálàáfíà. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ. A ò fi wọ̀n mí jù báyìí lọ. Ìyẹn ré kọjá lọ, ìyẹn ré kọjá lọ, ìyẹn ré kọjá lọ, ìyẹn ré kọjá lọ, ìyẹn ré kọjá lọ. Ládọjà tó lóun fẹ́ jẹ ọba Ìbàdàn, ó gbàdúrà oṣù 6 ìmòrè tó lò lórí ìtẹ̀yìn ní Olúwa sọ. Ó kún fún àdúrà dáradára. Ó máa di pé ó jókòó síbẹ̀, òun náà ò ní lè sọ̀rọ̀ mọ́, kò ní lè jókòó mọ́, kò ní lè rìn mọ́, wọ́n á tún gbóhùn náà pamọ́. Olúwa ń sọ wákàtí Olúwa sọ pé òun fẹ́ fi àwọn olórí pamọ́, wọn ò ní kú, wọ́n máa wà ní ìpamọ́. Òun fẹ́ fi wọn pamọ́, òun fẹ́ fi àìsàn fi wọn pamọ́, òun fẹ́ fi títóbi òun Ọlọ́run hàn. Bẹ́ẹ̀ ni lórí orílẹ̀ èdè Nàìjíríà lọ́wọ́ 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 lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Olúwa ń sọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọba tó dàgbà jù nílùú Ẹ̀gbá tẹ́ ẹ lọ sí ààfin ẹ̀ láìpẹ́ yìí, bẹ́ẹ̀ ni mo rí tó wàjà. Jésù Kristi, mo rí tó wàjà, mo rí tó wàjà, mo rí tó wàjà, mo rí tó wàjà, mo rí tó wàjà. Ọba wá sinmi, ọba wá sinmi, ẹ mú iṣẹ́ yìí kẹ́ lọ síbẹ̀. Ẹ̀yin àgbà méje, wòlíì méje, wòlíì méje, wòlíì méje pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ tùràrí, kán lọ bá ya ààfin náà sí mímọ́, kán lọ sọ fún kán tó lọ síbẹ̀, kán lọ ya ààfin náà sí mímọ́. Wòlíì méje kán ya ààfin náà sí mímọ́ ní kíákíá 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 kíákíá. Iye ni mò ń wò yìí o, iye ni mo rí yìí o, iye ni mò ń wò yìí o. Àtòróṣù 3 sísìn, kẹ́ tètè lọ ṣiṣẹ́ yẹn o, kí ẹ lè kọ́rùn yín lè mọ̀. Ó ṣeé ṣe nípasẹ̀ ìyàsí mímọ́ kí àlàáfíà kó wọlé wá sínú ààfin náà. Olúwa sọ ní wákàtí ọ̀wọ̀ náà. Hallelujah.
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 Plane crash, plane crash, plane crash ní Àbújá, l'Àbújá, l'Àbújá, l'Àbújá. Chief of staff Gbajabiamila, ha! Àdàbà àti àwọn èèyàn mẹ́rin nínú plane crash, ẹ̀jẹ̀ bò wọ́n. Ẹ gbàdúrà dáradára, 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 ẹ gbàdúrà dáradára. Olúwa sọ ní wákàtí àti ọ̀rọ̀. Hallelujah.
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 Jésù Kristi malaika mímọ́ òde ọ̀run. Ilẹ̀ Haúsá, wọ́n gbàdúrà dára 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 láàrin sí sóṣù 4. Ohun tó lè ní kí Yorùbá kó máa lọlé, kó máa lọlé. Olúwa kó bá wa fi.
Fi bú tó bá wà, fi bú tó bá wà, fi bú lórílẹ̀‐èdè Nàìjíríà. Dangote, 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 ikú òjijì rè o, ikú òjijì rè o, ikú òjijì rè o. Dangote, ikú òjijì rè o, ikú òjijì rè o. Ah, kí ló fẹ́ ṣẹlẹ̀ táwọn ní túnrẹ́ polo ní Nàìjíríà? Ṣé kú Dangote ni àbí kí ló fẹ́ fà yìí? Mo rí pé odidi oṣù kan, mọ́tò wọlé, mọ́tò jáde, kò sí epo rárá rárá. Adẹ̀lépo ní Nàìjíríà, ṣùgbọ́n kò sí epo rárá rárá rárá. Eli Malaika ọwọ́ ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣe? Àwárí ẹni tó máa fún wa lésì ohun tó ń ṣẹlẹ̀ tí ò fi sí epo. Ẹ gbàdúrà o, máa fi sínú àdúrà o. Ìdákẹ́jẹ́jẹ́ yín o. Ẹ̀yin ní orílẹ̀-èdè yìí o, ẹ̀yin ní Nàìjíríà o, ẹ̀yin ní Nàìjíríà o, ẹ̀yin ní orílẹ̀-èdè yìí o. Asọ́jáde kò ń ṣe pé kó lè ṣẹlẹ̀ àtòrí ẹ̀ sọ o, kó má bàa ṣẹlẹ̀ àtòrí ẹ̀ sọ jáde. Kẹ́ lè kún fàdúrà, kẹ́ lè fi àdúrà ra búburú yìí padà. Nítorí pé kí ni? Ẹni tó bá fẹ́ ire Jerúsálẹ́mù, Bíbélì sọ pé yóò ṣe rere o, yóò ṣe rere o, yóò ṣe rere o. Olúwa sọ wákàtí ọ̀wọ̀. Ìgbẹ̀dùgbẹ̀ kan ń mì lókè. Ẹ máa fi sínú àdúrà ìdákẹ́jẹ́ pé kó má jábọ́ ogun, kó má pè Nàìjíríà lójijì. Ká má kọ̀ déédéé jí láàárọ̀ kùtùkùtù, ká máa gbọ́ ní ìsìnkú ogun ti bẹ̀rẹ̀. Ẹ gbàdúrà o, ẹ gbàdúrà o, ẹ gbàdúrà. Kó má kọ̀ déédéé jí láàárọ̀ ọjọ́ kan, kán dé announce pé ogun ṣe kí ni, ó bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ogun ò ní bẹ̀rẹ̀ o.
Àmín.
Ẹ́ẹ̀lì kó má bàa ṣẹlẹ̀ la ṣe ń jẹ́ṣẹ́ yìí o, la ṣe ń jẹ́ṣẹ́ yìí o. Ohun tó wà Nàìjíríà ó kọjá ogun tó wà nílẹ̀ báyìí báyìí, ó kọjá ogun. Àdúrà yín ló gbèrò, ẹ má dákẹ́ o, Olúwa ń sọ. Ẹ̀sìn yín ló gbèrò, ẹ má dákẹ́, Olúwa ń sọ. Àdúrà yín ló gbèrò, ẹ má dákẹ́, Olúwa ń sọ. Wákàtí ọ̀wọ̀ náà. Eli Malaika, a ó kí hallelujah ńlá méje.